Gbajúmọ̀ ajìjàǹgbara fòmìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho, ó mà ti sọ̀rọ̀ lórí òmìnira Yorùbá, èyí tó dàbíi pé ariwo ẹ̀ ti ń lọ sílẹ̀ látìgbà tí wọ́n ti mú un lórílẹ̀‐èdè Benin Republic àti látìgbà tí ọmọ Yorùbá, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ti di ààrẹ orílẹ̀‐èdè yìí. Ẹ rántí pé lọ́dún 2021, lẹ́yìn táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n kọlu ilé Sunday Igbòho lọ́gànjọ́ òru, èyí tí wọ́n fẹ̀mí èèyàn méjì ṣòfò kó tó tún kó àwọn ọmọọṣẹ́ ẹ̀ lọ sí ìlú Àbújá, ìní Sunday Igbòho ti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tó sá lọ ìlú Kútọ́nù lórílẹ̀‐èdè Benin Republic, ṣùgbọ́n tí ọwọ́ padà tẹ̀ níbẹ̀, tó sì fìgbà kan wà látìmọ́lé kó tó di pọ́n fún un ní bẹ́ẹ̀lì, tó sì ti kúrò lórílẹ̀‐èdè náà lọ sí orílẹ̀‐èdè Germany báyìí. Nígbà tó ń bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára email, ìní bàbá náà inú mà ti jẹ́ kó di mọ̀ o wípé lóòótọ́ ariwo jàǹgbara lè lọ sílẹ̀, ṣùgbọ́n tó ní ìgbésẹ̀ ń lọ lábẹ́lẹ̀ láti gba Yorùbá kúrò lábẹ́ Nàìjíríà, èèyàn kí Yorùbá dúró kí wọ́n ní orílẹ̀-èdè wọn. Olóyè Sunday Ìgbòho ó jẹ́ kó di mọ̀ o wípé kò dífà, bẹ́ẹ̀ ni kò ṣe ohunkóhun bí Tinubu ọmọ Yorùbá bá jẹ́ ààrẹ. Ó ní kì í ṣe ipò ààrẹ ni ọmọ Yorùbá ń wá, òmìnira láti dá dúró láti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn Yorùbá ń wà. Sunday Ìgbòho jẹ́ kó di mọ̀ pé kí Tinubu kó tó di ààrẹ orílẹ̀‐èdè yìí ń làwọn ti ń jà fún òmìnira Yorùbá, tó sì ní ìdí ààrẹ kò dí àwọn lọ́wọ́. Nígbà tó tún sọ̀rọ̀ lórí bíi pé ṣebí alágbára ẹ̀dá ni, ó yẹ kó lè mọ̀ wípé àwọn ìjọba fẹ́ kọlu olú ẹ̀, Sunday Ìgbòho sọ fún ìwé ìròyìn Punch tó béèrè ìbéèrè yìí pé òun kì í ṣe wòlíì, àáfàá tàbí pásítọ̀ tàbí aríran kankan o. Ó ní oníṣòwò lásán lòun, bẹ́ẹ̀ lòun kì í ṣe olóṣèlú, òun kò sì ṣe alágbára èèyàn ní Nàìjíríà débi tó jẹ́ pé wọ́n ta òun lólobó wọ́n fẹ́ kọlu òun. Ó ní èròǹgbà tí àwọn agbófinró tí ààrẹ Muhammadu Buhari rán wá ìní láti pa òun tàbí láti gbé òun, ṣùgbọ́n tó ní orí àti Ọlọ́run ó kó òun yọ. Ó tún jẹ́ kó di mọ̀ o wípé òun kò lè sọ bóyá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó kọlu ilé òun, bóyá wọ́n gbé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wá, àwọn gbé àwọn babaláwo wá gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ. Òní lọ́jọ́ náà kò sẹ́ni tó tiẹ̀ lè rojú ráyè bóyá babaláwo wá, nítorí pé níṣe ni ọ̀tá bá ń ró lákọlákọ. Sunday Igboho wá jẹ́ kó di mọ̀ o wípé lóòótọ́ ìní àwọn agbófinró yìnbọn lu àwọn olóńgbò tóun sìn, lérò pé òun lòun yíra padà di olóńgbò, ṣùgbọ́n tó ní òun kò rí yíra padà di olóńgbò, tó sì jẹ́ pé abẹ́rẹ́ òun lọ kọ́nà kò tó di mọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà lọ́wọ́.